Débi tán tọ́lọ́ máa gbé wọn dé lágbára Ọlọ́run. And I've told them, me as the father, Ọmọwùmí should not even come to me for any complaint, because I'm a third party to that family now. So they should learn to solve their problem in their own way, and Jesus help them. Amen.
Thanks goes to my Lord Jesus Christ for allow this day to come to reality. I am dúpẹ́ gidigidi. I'm just too grateful to my God because he surprised me in a miraculous way. So I give thanks to my Lord, the Almighty God, the everlasting King, the King of Kings, the Lord of Lords, the omnipotent, the omniscient God. I appreciate him. I thank him. He's just too good, just too wonderful in my life, in my family. And my thanks goes to my husband too, for giving me the chance to be the mother of my children. And I give thanks unto him for giving me peace of mind in his home. I give thanks to him. And I also thank all my families, my husband's family and my own family. I say thank you. They are wonderful. They are wonderful. I say thank you. And I give thanks to the ministers of God because they surprised me too. They back me up with prayers, and God answered prayers. I say thank you. I appreciate them. I give thanks to everybody that comes far and near because they all surprised me in a miraculous way. And I pray that this type of joy shall never cease in their different homes in the mighty name of Jesus. Their own day of joy shall come speedily, and we shall rejoice together again in the mighty name of Jesus. I thank everybody, and I give thanks to the Lord again. Is to stand on the solid rock of the Lord, and they should have confidence in themselves and know that there is nobody that can help them unless God. Whatever their problem, they should take it to God, and the Lord, I know that He will solve it for them. And they should make themselves as a friend. They should believe that they are friends, and the love that they have started together now, they should allow it to be growing in their midst, in their home, and make sure that they are prayerful in all ways.
Closer, to move closer to. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ èní, adájọ́ ọjọ́ kò sí ohunkóhun tó disturb wa. A dúpẹ́ òjò disturb wa, gbogbo wa wà láyé, a wà láàyè, ẹnìkankan kò dúró fún wa. Nǹkan tí mo fẹ́ fún àwọn ọmọ yìí ni pé mo fẹ́ àlàáfíà, kán wà láyọ̀ àtàlàáfíà, kán máa gbégbé àlàáfíà, ọkùnrin àbíró, obìnrin àbíyè, nítorí òun ni adùn ìgbéyàwó.
The Almighty God for making today possible for us, the King of Kings, the Ancient of Days, the Bright and the Morning Star, the Rose of Sharon. And I want to thank the two families, Engineer and Mrs. Bolade Aroro John Davids, and Elder and Deaconess Akinola. I want to thank you, want to thank them for their love and support, morally and financially. And I want to thank everyone that has made it possible to this wonderful occasion. I pray in the mighty name of Jesus that good things and joyous things will not cease in your midst in Jesus' name.
Today is just as in, I don't even know what to say, because today is the happiest day of my life, and I thank God today came to pass and it's still going. And I want to thank God for my parents, for everybody that came from home and abroad. I want to give thanks to God Almighty for making this day possible. I just want to give everybody that came, I want to thank them and thank you, thank you, thank you.
Saying congratulations to Wunmi and Tayo.
Congratulations to Wunmi and Tayo.
Wunmi and Tayo, I wish you the very, very best.
Congrats, Wunmi and Tayo.
I'm glad to be here in person. Congrats, Wunmi and Tayo.
Congrats, Wunmi and Tayo. I wish you all the best.
Congratulations.
God bless you.
Ariwo, ariwo, ariwo ayọ̀.
Ẹ káàbọ̀
Padà gbogbo ẹbí tó ń wò mí nílé, ǹjẹ́ lórúkọ ìyá ìyàwó, ìyá mi Mobọ́ládé Arówó Jẹun, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wọn wá o. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ State Specialist Hospital, Mother and Child, gbogbo àwọn ẹgbẹ́ wọn pátápátá. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹbí olówó òkèèrè, ẹbí Arówó Jẹun, ẹbí Àjànàkú nílùú Ọ̀wọ̀. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín o. Ìyá mi Táíwò, àwọn náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wọn wá láti Ẹ̀kínmọ̀ògùn pátápátá. Lórúkọ Jésù mo gbàdúrà, ohun ayọ̀ báyìí kò máa ní dópin nínú ìdílé gbogbo wa o. Ǹjẹ́ èmi ọmọ yín Ọlájùmọ̀kẹ́ ló ń sọ wípé tẹ́ bá ṣe alága àwọn ọmọ yín, alága àdúró, alága ìjókòó, alága ìbẹ̀rẹ̀, ẹ máa pè mí ọmọ yín lówó tí ò ní ka yín lè gun ẹ̀yìn. Gbogbo àwọn tá a bá fẹ́ ṣe ìpolówó lórí ètò Ariwo Ayọ̀, gbogbo ohun tí a bá ń ta pátápátá tá a fẹ́ ká gbé sáyé kí gbogbo èèyàn kó rí nǹkan tàǹtà kájé máa wọgbá, ẹ máa pè mí Ọlájùmọ̀kẹ́ sórí 08033500081. Gbogbo àwọn tó bá wà lórí YouTube pátápátá, ẹ máa wo Ariwoayo Entertainment lórí YouTube. Ẹ tún máa pàdé wa lórí ariwoayo@gmail.com. Lórúkọ Jésù, lọ́jọ́ 8 ní ká tún pàdé. Gbogbo àwọn tó ní oríire ṣe lórí ètò Ariwo Ayọ̀ pátápátá, mo kí yín lórúkọ Jésù. Kristi á pèsè owó fún yín o, Olúwa wa mọ́jọ́ dúró. Èmi àtẹ̀yin láṣẹ ìyá àti bàbá àwọn ọmọ wa. Ariwo Ayọ̀ lọ́jọ́ 8 ní ká tún pàdé láyọ̀ o.
Ariwo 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 ayọ̀. Ariwo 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 ayọ̀. Ariwo ayọ̀ nílé wa.
Ariwo ayọ̀ lọ́dẹ̀dẹ̀ wa.
Ariwo ayọ̀ bí ilé ṣíṣí.
Níbi ìsọmọlórúkọ.
Níbi òkú àgbà.
Ariwo ayọ̀ bí graduation.
Social diary farúgbó wa.
Níbi ìgbéyàwó.
Tẹ́ bá ń wá alága ìjókòó.
Ẹ pàdé Jùmọ̀kẹ́ Ayájága lórí ètò yìí.
She's an expert in all these areas.